Ọba tó ní wá, tó lẹ̀mí wa, tó ní gbogbo ń ta ni. A ti wà pẹ̀lú ìrìnjú Ọlọ́run àti ọ̀kan náà àwọn wòlíì tí Ọlọ́run lò káàkiri àgbáyé ni. Màmá Kẹ́hìndé Ọ̀ṣọ́bà tó gba ayé mọ̀ sí Ẹ̀rí Tósìn Àpáta Ayérayé. Màmá, ẹ ti mọ̀ pé àdúrà náà ni.
Bẹ́ẹ̀ni.
Ká tó bẹ̀rẹ̀ ètò, ẹ bá ṣàdúrà fáwọn tó ń wò wá.
Lágbára ti Ọlọ́run Bàbá, tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́, àti ìwọ àti èmi, a ò ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ.
Àmín.
Ẹrù kan wà tí wọn kì í gbé kálábíà mọ́mọ́lé, wọn ní gbé ká wa mọ́lé.
Àmín.
Ariwo yé ẹ gbà mí kò ní ṣẹlẹ̀ nínú ilé wa.
Àmín.
Àlàáfíà Ọlọ́run Ọba kò ní fi wá sílẹ̀.
Àmín. Àmín.
God bless you.
Màmá, nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò, ẹgbẹ́ mi máa ń sọ pé torí wòlíì náà lọ́nà fi dá àwọn èèyàn pẹ̀lú àwọn atú wọn sílẹ̀. Nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò òun náà ni nǹkan mẹ́ta kan tó ṣe pàtàkì, but àwọn èèyàn mọ ìwúlò àti àǹfààní tó wà lára ẹ̀. Òun náà ni oyin àti òrí àtomi àgbọn. Mẹ́tẹ̀ẹ̀ta yìí, kí la lè lò fún?
Ẹ ṣé. Ká tó lọ síbẹ̀, mo lọ́rọ̀ kan tí mo fẹ́ bá gbogbo àwọn ènìyàn sọ. Torí àwọn calls tí mò ń receive, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ogun kì í pààyàn o. Èèyàn máa ń jagun ní àjàyè ni o. Tí ò bá dẹ̀ jẹ́ alákíkanjú, ò lè jagun àjàyè. Tó bá jẹ́ oníyèméjì, Ọlọ́run má jẹ́ kó ta dúkìá ẹ̀ pé o fẹ́ fi ṣẹ́gun. Tí ogun bá ń ja ẹ̀dá, ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá mi, ìyá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, ẹ̀yin aṣíwájú mi, ẹ jẹ́ ká farabalẹ̀. Ogun gba ìfarabalẹ̀. Ogun máa ń tìyàn gbọ̀ngbọ̀n. Èèyàn gbọ́dọ̀ tirẹ̀ gbọ̀ngbọ̀n o, kó má bàa gúnlẹ̀ sí èbúté tí ò yẹ kó gúnlẹ̀ sí. Ṣé wá rí ọ̀nà tí ogun bá wọnú ayé ẹ̀dá, ó pọ̀. Láti di ahọ́n, ogun á máa wọnú ayé ènìyàn. Láti di owú jíjẹ, ogun á máa wọnú ayé ènìyàn. Láti di àìnítẹ̀ẹ́lọ́rùn, ogun á máa wọnú ayé ènìyàn. Láti dí ìgbádùn ìṣẹ́jú 5, ikún jọ̀gẹ̀dẹ̀ òun rẹ̀dí, kò mọ̀ pé ohun tó ń dùn ún pààyàn. Ogun á máa wọnú ayé èèyàn. Mo bẹ̀ yín, ẹ̀yin ìyá mi, ẹ̀yin sisí, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin bàbá mi, ẹ jọ̀ọ́, nítorí titọ́ Ọlọ́run, ẹ má jẹ́ ká tún fọwọ́ ara wa fa ogun sínú ayé wa. Ènìyàn kan pè mí nígbà tí onítọ̀hún ṣàlàyé ọ̀rọ̀ ara ẹ̀, mo rí i pé láti ìdí ọwọ́ wọn wọ́n ti fa ogun sínú ayé wọn, ṣùgbọ́n wọ́n máa bọ́ ńbẹ̀ o. Èmi kì í ṣe Ọlọ́run o, ṣùgbọ́n etí mi tó gbọ́ níwájú ọba onímájẹ̀mú kò gbọ́ dànù, ó máa bọ́ níbẹ̀ lágbára tọlọ́run, torí kò sí ànírìn koríko má mì. Ẹ jọ̀ọ́, nítorí titọ́ Ọlọ́run. Nígbà tí èèyàn kan sọ ìrìn àjò ayé ẹ̀ lórí ogun, tẹ́ ẹ bá farabalẹ̀ fógun, ẹ̀ empty life yín. Ẹ jọ̀ọ́, tí ogun bá ń jàyàn, má jẹ́ kán tiẹ̀ pé ṣàkọ́kọ́ ní sùúrù náà, ní sùúrù náà, kó dẹjú sílẹ̀ báyìí kó lè rí mú, torí ẹni tó ń tiẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́, ó lè jẹ́ pé òun gan logun tó ń jà ẹ́. Kò náàyàn láti lọ lé wòlíì lọ ṣàlàyé ọ̀rọ̀ ogun ẹ̀ sílẹ̀ ńbẹ̀, kó dẹ̀ padà kó mú ẹ lọ síbẹ̀ kọ́nà ti rí ohun tó ń ṣe ẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ jí ayé wa o. Ó gba bàbá ńlá ìfarabalẹ̀. Ọ̀rẹ́ tó ná ẹ lè máa tẹ̀lé ẹ káàkiri. Èyí tó ń gé ẹ jẹ á máa fi atẹ́gùn sí ẹ pé pẹ̀lẹ́, kára kó máa tù ẹ́. Ṣùgbọ́n tó o bá farabalẹ̀, tó o dẹ̀ lè gbàdúrà, tó o bá dẹjú wà rí mú lágbára ti Ọlọ́run, ogun ò ní gbé wa mì. Ní àṣẹ tí Ọlọ́run Bàbá, tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́, àní gbógun kú. Ẹ jẹ́ wá lọ sí orí orí, oyin, omi àgbọn. Òun ni mo fẹ́ fún wa. Òwe Yorùbá ni kì í ṣọ̀fọ̀ o, torí ọmọ bíbí inú Yorùbá wá ni wá, typical Yorùbá gidi. Ó ní òrí ò ní fojú kòrùn kó má yọ ọ́. Bẹ́ẹ̀ nìjí ayé kan kò dominú àgbọn nù rí. Ibi tí oyin wà, ibẹ̀ lèèrà ń wọ́tọ̀. Ẹ̀dá kan kì í dẹ̀ ń foyín sẹ́nu kó tú dànù. Ẹ bá mi ra arọ́ tí mò ń tà kí testimony wa kó lè pọ̀. Ẹ wá lọ dán iṣẹ́ yìí wò. Gbàdúrà kí oòrùn kó ràn.
Gbé òrí yẹn sí inú oòrùn, ó máa yọ. Òrí tó bá gbé sóòrùn tó bá yọ, ó ṣoògùn o. Àṣírí ni mò ń fún ẹ o. It's a top secret, kì í ṣoògùn. Ìwọ fúnra ẹ lè lórí ńlé kó gbé sóòrùn kó yọ, ṣo ti ṣoògùn nìyẹn? Stupidity nìyẹn tó bá rí ẹ lólóògùn pẹ̀lú nǹkan bẹ́ẹ̀ yẹn. Tí ó bá ti yọ́ tán, bá mi da oyin sínú ẹ̀ kó wá fomi àgbọn sí i. Sáàmù kan sọ ń pé, èmi ó gbé ojú mi sí orí òkè wọn nì, níbo ni ìrànlọ́wọ́ èmi Ẹ̀rí Tósìn yóò ti wá? Ìrànlọ́wọ́ mi tọwọ́ aráyé wá, tọwọ́ Ọlọ́run wá tó dọ̀run òun ayé. Ó máa ka sáàmù yẹn sí ní ẹ̀mẹ́ta. Má fi oyin ṣeré ní ayé ẹ̀, má dẹ̀ fi omi àgbọn ṣeré. Tó ní ọ̀nà àrà lomi ń bá wọnú àgbọn, ẹ̀dá kò mọ̀nà tí omi ń bá wọnú àgbọn. Tó bá ti ka sáàmù yẹn ní ẹ̀mẹ́ta, gbé orí yẹn sóòrùn kó yọ́, bu oyin sí níbẹ̀, bu omi àgbọn sí, kó o wá gbé wọlé. Ìka kan wà ń pè ní ìka àṣeyọrí, middle finger, the tallest finger, the middle one. Òun nìka àṣeyọrí, ìka tó wà láàrin tó gùn jù yìí, òun nìka àṣeyọrí. Ìka yẹn ló máa máa fi rò ó, wàá máa fi rò ó, o máa fi para láàárọ̀ kó tó lọ wẹ̀ ní bedroom. Tó bá tún wá jẹ́ ẹni tó ń wẹ̀ ní alẹ́, wàá fi para ní alẹ́ kó tó lọ wẹ̀ ní bedroom. Àṣírí Ọlọ́run ni, àṣírí àwọn wòlíì ni. God bless you all. I love you all. Yóò dẹ̀ bá yín lára mu.
Àmín, àmín. Ọ̀nà àyẹ̀kẹ́ ó bá yín lára mu. Àṣírí ayé náà ni Àṣírí àwọn wòlíì, àṣírí Ọlọ́run, òun náà ni màmá ti fún wa ẹ̀ lọ́fẹ̀ẹ́ ló fún láì gbowó.
Lágbára tọlọ́run.
Tó bá jẹ́ àwọn wòlíì máa ní ẹ àti nǹkan kan àti nǹkan kan àti nǹkan kan kẹfí nǹkan kan nǹkan kan nǹkan kan yẹn wọ́n ní sọ torí pé wọ́n fẹ́ fáwọn èèyàn. A dúpẹ́ lọ́wọ́ màmá wa, Prophetess Kẹ́hìndé Ọ̀ṣọ́bà tó gba ayé mọ̀ sí Ẹ̀rí Tósìn. Màmá, ká tó máa lọ, nǹkan tẹ̀ ṣàlàyé, ẹlòmíì fẹ́ béèrè pé òun fẹ́ béèrè nǹkan kan nípa ẹ̀ tàbí nǹkan kan wà tí ó ń jà òun lógun tó ń fẹ́ béèrè lọ́wọ́ yín, nọ́mbà náà lè pè é sí mà.
08023386539, 08023386539. Ẹ má pè mí o, ẹ fi message sílẹ̀ ní voice note, má dẹ̀ reply yín.
Yá, òun náà ti gbọ́dọ̀ tẹnu màmá wa. Ẹ àtúndọ̀ náà àtún padà bọ́ lọ́jọ́ mi. Ìwọ náà má gọra o, má wo rẹ̀ ràn, má dákẹ́ sọ̀rọ̀ rẹ̀. Ọdún tí ń parí, ẹ gbogbo akáde bá ní ẹ̀rí bọ́dún tí ń lọ. Ìwọ náà pé màmá wàá rí pé Ọlọ́run kò ní ṣe tiẹ̀ tì. Ó dàbọ̀.